We recognize the former Deputy Governor of Lagos State, His Excellency Otunba Femi Pedro. You are also there.
Ǹjẹ́ ojú ọ̀rọ̀ lòun ó ṣàyò omi ló fi dúró tomi, ìran òṣì bàtà lòun ó ṣàyò odò ló fi dúró todò. Ọjọ́ tàkùkọ gàgàrà bá wọ̀lú báyìí ní dolóbìnrin òòjọ́ ní dalaya rẹpẹtẹ. Orí fọ́nrán tá a rí yẹn láti rí ọba Olùtorí tí ń láǹfààní tó bẹ̀rẹ̀ sí ẹ̀gbẹ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn. Eléyìí wáyé níbi tí wọ́n ti ń ṣe ọjọ́ 8 bàbá tó bí olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó Ọbaṣá, ibẹ̀ ni ó ti wáyé. Èyí ó jẹ́ kẹ́ ẹ máa mọ̀ wípé tá a bá sọ fún yín wípé ta ló làṣẹ ìlú, ta ló làṣẹ ìpínlẹ̀, ta ló làṣẹ ìletò kọ̀ọ̀kan, ọba ni. Wọ́n kàn fi àwọn ọba tí wọ́n ń bẹ̀ ń bẹ̀ lákòókò yìí, wọ́n fi wọ́n jẹ custodian of culture. Yóò jò mọ̀ yọ wípé àwọn ọba orí wọn mọ jíyìn fún gómìnà lábẹ́ wọn. Ló fi jẹ́ pé ọ̀rọ̀ tí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ lọ́jọ́ kìíní àná wípé ọba kọ́ba tó bá rí gómìnà tí ó bá láǹfààní kó dìde, yóò padà débi pé wọ́n sọ fún àwọn kábíyèsí wípé tí wọ́n bá ti rí gómìnà kí wọ́n dọ̀bálẹ̀. Orí eléyìí ó tàbùkù. Ló fi jẹ́ pé tá a bá sọ fún yín pé ibi tí àṣà àti ìṣe Yorùbá ń parí lọ, Èdùmàrè nìkan ni ó mọ̀. Nítorí ibi tó yẹ ká láǹfààní ká ti rí àṣà àti ìṣe Yorùbá, ibẹ̀ ní tí kọ́kọ́ dàrú bọ̀. Ló fi jẹ́ wípé bí Olúwo bá ṣe nǹkan kan táyé bá ń pariwo, ẹ má wulẹ̀ láǹfààní láti bá a pariwo, ta ló gbé síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa tí ń bẹ lónìí, they are ceremonious kings, they are political kings, they are appointees by the governors. Nítorí àwọn ni wọ́n fún wọn ní political appointment, àwọn ni wọ́n fún wọn ní certificate of office. Orí títí ọba Ìtorí yìí kò yẹ kó bá wa lábàádì, ń jẹ́ ká máa mọ báwọn ọba wa ṣe rí ni. Ìta gbangba lélẹ́yìí ti ṣẹlẹ̀ la fi mọ̀, èwo la mọ̀ tí wọ́n ṣe ń kọ̀rọ̀. Orí bí ó ti ṣe ń sọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ sí ẹ̀gbẹ́ gómìnà, gómìnà sì túra àlejò tó fẹ́ kí kò wúsẹ̀ kan ó dìde. Ló fi jẹ́ wípé adé orí lásán táwọn bá ń gbé síbẹ̀, ó ti di wípé àwọn asíndẹ̀mádé ni wọ́n ń sìn. Orí èjìgbàrà lẹ̀kẹ̀, ó ti di wípé wọ́n lọ́ọ́ rà lọ́jà. Tó bá jẹ́ láyé ọjọ́ sí tó ṣe pé àṣẹ ọba ń bẹ lẹ́nu. Orí tó yẹ pé tọba bá ń bọ̀ tí ọba sọba nílé nìjòyè ọmọ ké mọrúmọrù láàfin, tó yẹ pé tọba bá sọ̀rọ̀ gbogbo gómìnà gbọ́dọ̀ bá búbúbú. Láyé sẹ́yìn ó ti yí padà. Orí àwọn kábíyèsí ni wọ́n ń ba búbú fún gómìnà, àwọn ni wọ́n ń ba búbú fún gómìnà. Ló fi jẹ́ wípé tá a bá sọ fún yín wípé gbogbo àwọn ọba wa political appointees ni wọ́n, àwọn tí wọ́n pè ní gómìnà ni wọ́n yàn wọ́n síbẹ̀ pé ẹ máa ṣaṣojú, mọ́jì ó yọ̀ lẹ́nu. Bọ́ bá dọ̀la tó ọba rí tí wọ́n bá gómìnà kan bá sọ̀rọ̀ níta gbangba pé kábíyèsí bọ́ sí bí mo fẹ́ rí ọ. Ló fi jẹ́ pé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ń Kánò tá a sọ fún yín pé kò sí ìpínlẹ̀ tí ò ti lè ṣẹlẹ̀. Ó lè ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn, ó lè ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, ó lè ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, ó lè ṣẹlẹ̀ nípínlẹ̀ Oǹdó, ó lè ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì. Kò síbi kíbi tí gómìnà ò ti lè yọ ọba. Ló fi jẹ́ wípé bí ọba kan bá ń ṣe fúlẹ́ńgé fúlẹ́ńgé, bọ́ bá fi láǹfààní tó bá yájú sí gómìnà ìlú rẹ̀, ẹ ó mọ̀ pé wọ́n ó yọ ọ́ bí ẹni yọ jìgá tí ọ̀fun ò ní fìrù náà gbá. Ẹ wo gbogbo tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kánò lọ́hùn-ún. Ló fi yẹ kó yọ wípé àwọn gómìnà ni wọ́n láṣẹ ọba, ẹni tó bá wù wọ́n ni wọ́n fi síbẹ̀. Bí Ifá bá yan ọba tí gómìnà ò bá ti yan ọba, ọba ò ṣe kí ni, ọba ò lè gorí àpèrè. Ló fi jẹ́ wípé gbogbo Ifá níyan ọba tí gbogbo babaláwo sọ, àwọn kábíyèsí wọ́n ti láǹfààní, wọ́n ti yan ipò àwọn ọba, àwọn babaláwo sọ́nà míì. Ló fi jẹ́ pé nípínlẹ̀ Ògùn gbà kan báyẹn, àwọn ọba láǹfààní, wọ́n ṣèpàdé, wọn láwọn ò fẹ́ jẹ́ káwọn olóró mọ̀ sí àwọn mọ́, wọ́n sì pàṣẹ ní tùlọ̀. Ló fi jẹ́ wípé ibi tí àṣà àtiṣe Yorùbá yóò mọ̀ di wípé gbogbo ẹni bá fẹ́ jẹ gómìnà, bóyá àmọ́ láǹfààní tó bá fẹ́ jẹ ọba, bóyá àmọ́ láǹfààní láti dìbò, àbí kó dàbí ọ̀rọ̀ bí wọ́n ṣe já ọ̀rọ̀ local government gbà lọ́wọ́ àwọn chairman local government, wọ́n ó padà já gbogbo tí wọ́n ń pè ní yíyan ọba gbà lọ́wọ́ àwọn afọbajẹ.
Ló fi jẹ́ gbogbo ẹni bá fẹ́ jẹ ọba tó bá yá bó ṣe ń lọ yìí o, kò ní nídìí pé ìdílé kan ìdílé kan wọn ó láǹfààní, wọn ò ní gómìnà ti yànyàn wá, yóò dàbí wípé wọ́n yan ajẹ́lẹ̀ wá ni. Yóò dàbí pé wọ́n yan ajẹ́lẹ̀ wá. Ó rí ọ̀làjú ayé bá ṣàwọ̀dì mú ọmọ aráyé àwòrán a ò kíyèsí. Ọ̀làjú ayé bá ṣàwọ̀dì mú agbódi méjì lójú ìjà. Ọmọdé gbè lẹ́yìn ọ̀làjú, àwọn àgbà gan ti ń gbè lẹ́yìn ọ̀làjú. Ó rí ìwọ̀nba péréte ni wọ́n ń gbè lẹ́yìn ìṣẹ̀ǹbáyé tí wọ́n ní gbogbo ohun tí ọba ti bá gbà mú kò dáa. Ibo la wá fẹ́ láǹfààní gbogbo alágbára fẹ́ bá yàrá já. Iná tí ń jórí dórí kókó lórílẹ̀‐èdè yìí, agbada ti ń sojú iná yanranyanran. Ó du ọba, ó ti ń bọ̀sùn gẹ̀gẹ̀ sí ìjọ, ikú ti ń pelégédé, ìkòkò ọbẹ̀ tí ń ṣòfò. Ó rí àwọn ọba wa, wọ́n ti di ẹni tó ṣe wípé bí wọ́n bá gbàṣẹ, ó di dandan kan dọ̀dọ̀ gómìnà. Gbogbo àwọn ọba aládé wa, they are political appointees, ceremonious kings and orúkọ wo la tún lè fún wọn ná? Custodian of culture. Ó rí, they are not into the places for the tribe who they are being represented. Bó ṣe ń ṣẹlẹ̀ ní Kano lọ́mọ yìí pé kò síbi tí ò ti lè ṣẹlẹ̀. Àkámọ́ ẹ̀ lọ wá nǹkan ṣe sí. Ó rí èyí tẹ́ ẹ ṣe yìí, ó bù púpọ̀ káàtó. A sì mọ̀ wípé ọmọ ọba náà ni Dàpọ̀ Abíọ́dún, kò yẹ kẹ́ ẹ gbórí adé ilẹ̀ ní gbàgede tó báyìí. Nígbà tí kábíyèsí yìí fẹ́ bẹ̀rẹ̀, bó ṣe kẹ́ ẹ láǹfààní kẹ́ ẹ gbé wọn dìde, kẹ́ ẹ jọ dúró díẹ̀, àbí kẹ́ ẹ láǹfààní kẹ́ ẹ sọ fún wọn wípé àmọ́ sọ́gbò mi kò yẹ kó jẹ́rù bíi tí kábíyèsí fi wá ń lo bíi ìṣẹ́jú márùn-ún mẹ́ta lórí ìkúnlẹ̀ mọ́ bá yín sọ̀rọ̀. Ó tàbùkù ẹ̀yin gan tẹ́ ẹ jọ ọmọ ọba, nítorí adé orí la fi mọba, èjìgbàrà lẹ̀kẹta wọn ti jòyè. Ìran àkókò ló sì ní ká gbẹ́dó, ìran aláǹtakùn ló ní ká ràn wó, ìran yínmíyínmí àwọn jọ lọ́jọ́ ṣe àràmàǹdà, ìran akàn àwọn jọ lọ́jọ́ epo òsèlé, ìran agbe wọn jọba nílùú ìdárò, ìrún ló sùn wọn fi tàlùkù síwájú, lékèlèké ló jọba nílùú òkèfún nìní. Gbogbo ẹ̀yin baba ńlá wa, orí ẹ mọ́ sùn. Gbogbo ẹ̀yin ládéládé, ẹ mọ́ sùn. Gbogbo ẹ̀yin lóyè lóyè, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùn dúdú ló tẹ̀ ń wò pé àṣà àti ṣe Yorùbá ò ní bàjẹ́. Ẹ wá nǹkan ṣe sí kó tó di pé ó ń rebi àná, ó ń rebi àtiwọ̀. Ọ̀làjú ayé bàṣà wọ̀ dìmú, ọmọ aráyé à ń wòran, a ò kíyèsí. Orí Àkànbí, ẹ máa subscribe sórí Mr Wisdom TV, àmọ́ láǹfààní láti máa dá wa lẹ́kọ̀ọ́ òun làákàyè. Ó dàbọ̀ sá, ó dàbọ̀ mà, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.
We recognize the former Deputy Governor of Lagos State, His Excellency Otunba Femi Pedro. You are also there.